Ah, ẹ̀yin èèyàn, kò sí ọ̀nà tí ìyá MOHBAD àtàwọn tí wọ́n jẹ́ ẹbí wọn tí wọ́n lè gbà. Ìbínú Ọlọ́run tó lágbára ó ń bẹ lórí wọn o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o, ẹ súnmọ́ bí o. This is very deep fún gbogbo àwọn abiyamọ. Now, ẹ̀yin èèyàn, mi ò mọ̀ bóyá ẹ rántí ọmọ kan tí wọ́n sọ wípé wọ́n bully ní iléèwé kan tí wọ́n pè ní Dowell nílùú Èkó, ọmọ kékeré kan báyìí, Sylvester. Ṣe é rántí ẹ̀? Ọmọ yẹn, ṣe mọ̀ pé unfortunately ọmọ yẹn padà kú, tó yẹ pé lẹ́yìn ọ̀rẹ́ yẹn wọ́n padà rí justice fọmọ yẹn. Ṣe mọ̀ pé ìyá ọmọ yẹn ti kú? Ìyá tó bí ọmọ yẹn, ìyá yẹn ti kú. Ìrònú ọmọ yẹn tí wọn ò rí justice fún ló pa á. Ẹ̀yin èèyàn, ẹ wá bá ń pè ya MOHBAD, ẹ bá ń pè wá síbí. Ẹ bá tẹ bá kàn tẹ̀lé bá ń ṣe ẹ fídíò yìí kó dọ̀dọ̀ ẹ, inú mi á ti dùn jù. Ẹ mọ̀ pé ìbínú Ọlọ́run ó ń bẹ lórí ìyá MOHBAD. It's unfortunate pé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀, kí wọ́n pa ọ́ lọ́mọ, kí wọ́n á máa fún ọ lówó, kí wọ́n máa fún ọ ní mọ́tò, kó wá rò pé o fẹ́ gba owó in exchange of your ẹ̀mí ọmọ ẹ. Ẹ wò ó, ṣẹ́rí mi lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò. Ó ṣe àdúà, ó ṣe fún yín ìbùkún, ó ṣe fún gbogbo yín, gbogbo ẹ̀yin family tìyá MOHBAD ní o, tí bàbá MOHBAD ní o, ẹ̀yin àbúrò MOHBAD ní o, tẹ́ ẹ dúó, tó jẹ́ pé ẹ kàn tí ẹ sọ nǹkan kan bí wọ́n ṣe ní rí justice díẹ̀ lẹ dúó sí Wunmi, gbogbo yín ó ṣe fún yín. Òjò bínú Ọlọ́run ti dé tí ó rọ̀ sórí gbogbo yín náà. Gbogbo ẹ̀yin abiyamọ tòótọ́ tí ẹ gbàgbọ́ nínú pé a gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ sí MOHBAD, pé ká get justice, ìka unravel gbogbo hidden thing tó yí ikú MOHBAD ká, lágbára Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní sunkún lórí ara yín. Ẹ jẹ́ àjọ wo fídíò yìí. Fídíò yìí deep, ẹ má jẹ́ àtàrà wa. No, this is deep. Mò ń wò ó, mi dẹ̀ ń bọ́ lójú mi pé ah, abiyamọ rèé. Lágbára Ọlọ́run, gbogbo abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ gidi, ẹ ní fi ìṣẹ́jú kan péré, ẹ ní fi sunkún lórí ọmọ yín. Yèyé Kúdí, mo gbóṣùbà káre fún yín lórí fídíò yìí, torí ẹ tú òótọ́ ọ̀rọ̀ jáde ńbẹ. Pásítọ̀ kan náà tiẹ̀ tún sọ̀rọ̀ ńbẹ. Ah, kíní yẹn deep. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ fídíò yìí. Ẹ má jẹun rojọ́ púpọ̀ ńbẹ, ẹ má jẹun rojọ́, ẹ jẹ́ àjọ wò. Tẹ́yìn náà bá wò tán, ọ̀rọ̀ ó yé yín. Ó kàn dùn mí pé ìyá MOHBAD, tó máa ń sọ pé disgrace to motherhood, ìyá MOHBAD ni. Disappointment to motherhood, ìyá MOHBAD ni. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Yèyé Kúdí, ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n mọ̀ pé lórí ìrìn àjò yìí, everybody, iṣẹ́ ọwọ́ ẹ̀ Ọlọ́run ó fi dá lẹ́jọ́. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ n gbé fọ́nrán yẹn wọlé kẹ́ ẹ jẹ́ àjọ wò fọ́nrán yẹn lélẹ̀.
Iya MOHBAD, all of them, yeah, MOHBAD's wife, gbogbo wọn, they have been from even before they carried MOHBAD, and he's still in the morgue, they have been collecting from the public. She never dressed good. Iya MOHBAD, one day I saw her, she was dancing now. Many of all the family of MOHBAD, they have been dancing now. People like Iya MOHBAD should come and see who are the Abiyamos. I thought of Iya MOHBAD instantly. I said, ah! Rather, Iya MOHBAD came out. That native doctor. Oh, and she rather. There was one useless voice note I saw that they are sharing here and there. That woman, they said she has not been herself. Iya MOHBAD that went to Liam's party and was dancing. And he, oh, hold your head. May we not come through the wrong channel. Iya MOHBAD, it is only you that I will address. Because you are supposedly meant to be the mother of Mo. You are a disgrace, you are a disappointment. Your family, they are a disgrace to the nation.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín.
Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
You all remember this our son of blessed memory. He's a minor. I don't think it's okay I start to show him here. You all remember this boy. As a matter of fact, do you know it was just in December? December, after over a year, going to 2 years, that was when the father decided to go and bury that boy. If you people have forgotten the case, Dowen or Bowen College in Lagos. Sylvester was that boy that five boys were accused of bullying. Five boys were accused of bullying. There's even one out of the boys. You know the reason why I can't forget? The one that bore Adeleke. I don't now know if he's related to the Adelekes, which I learned he is. But majority of the boys that were involved, that were allegedly accused of putting poison in that boy's mouth, subsequently, they were discharged. The case didn't even get to court. It got to court, sorry. They were discharged. But that man and the wife, I will tell you people the story again. Sylvester underwent punishment from his seniors. They punished him. He was bullied. Along the line, the father is based in Delta. In fact, the man is a prominent man. He's based in Delta, but he also has home in Lagos, somewhere in Ikoyi or so. But he's a prominent man. And he put his son in Dowen College. And it is not only his son that is there. Oh. He also has an older sister, and also before that one, one had already finished from that school. So it's a family school. So whilst they were in Delta with the mom, they got a call saying that the boy is not feeling well. Along the line, the man now sent his son to go and pick this boy. Upon getting to school, it was discovered that I think they are Jehovah's Witnesses. It was discovered that he wasn't feeling okay. So the father said the brother took him and took him home. When he got home, they didn't take him to the doctor. By the time the father now spoke to the brother and everything, with the way he was feeling, the father said they should start bringing him down to Delta. My dear ones, na so this boy kpai o. He didn't kpai immediately o.
By the time we saw the video, we, Abiamos, his mouth like this, the boy was crying, crying, crying. The mother and this thing, they were praying. The boy was crying. In the end, sha, they now took the boy to the hospital. I think they are Jehovah's Witness. When they got to the hospital, eventually, they checked some things. They said they saw food poison, as if they pour acid, not acid though, something that looked like poisoning, chemical poisoning. And they said that it was during punishing that boy that it was from school that they put that thing in that boy's mouth. That was what the father said. Okay, the boy ended up dying. Ọmọ yìí kú o. Instantly, Lagos State and Delta, from House of Rep, from Senate House, everything, National Assembly, they wired Sanwo-Olu and told him that his attention is needed. They must know what took the life of this boy. Remember, Sanwo-Olu, if not, Delta people were ready to come to Lagos to cause trouble. They immediately acted. First and foremost, they put down the school. They closed down the school to carry out investigation. One. Secondly, because Iya Mohbad, I'm reiterating this because of you. I'm reiterating this because of you and because of your family. If you notice that woman, the mother of this guy, it was only when the boy was crying that you know, when he was crying and was in distress, everything, his mouth was as if they used acid to burn his mouth. Did you see that video? It's not, no Abiamo Toto will watch it and will not feel the pains with the parents of this guy, this young son of ours. That's how Sylvester bó ṣe pa ẹ́ nìyẹn. Now Sylvester, the father, now granted interviews because at this point, when Lagos State saw that they are not ready to back down, oh, this man said they carried out postmortem, autopsy, everything. He had his own doctors representing him. He showed us many things, pictures of all the things. The doctors that spoke on TVC and Morayo's kini that time, they were saying jagba jagba. They were saying in the end, what the government doctor came out with is that it was not poison, it was not chemically poisoned. And also the boys that were charged to court, they were all dismissed. And in the end, the school reopened back shortly after. They didn't even waste time. After the autopsy, like the school, and the autopsy didn't, they did the autopsy, unlike Mohbad's case where they didn't do anything. The man, he had his own delegate, everything. When they did that test, the man wasn't satisfied. He didn't agree with them. He said, he granted interview. He said he's not going to bury his son until Lagos State, they give him justice for his son. Because he knows that his life was cut short.
This are this woman. We learned that this woman, all the guilt of my son, my son. That's what we learned. Oh, from that time, she's been seeking justice for her as a child. She's not like Iya MOHBAD demo that are collecting money, collecting car, doing rada rada. Ó kàn dùn mí that an abiamo can think so too much. That boy is her last born. That boy is that woman's last born. They just buried that boy December. Do you know what? After the man fought tirelessly, they didn't get justice. So they said the woman couldn't cope with life. Couldn't cope with life. Ó dùn mí pé ó wá la ikú. His pain, he is really hurting me that the woman, oh, she thought, oh, ro tán. She think so much to an extent that she lost her life. You will be asking me, do I expect Iya MOHBAD to die? No. Is it even up to 1 year before Iya MOHBAD then have been, they, you will, since the demise of Sylvester, did you see the family? Every time you see that man, he's talking about the child and justice for the child. Did you see them collecting anything from the public? Did you see them collecting anything from the public? Did you see them? Iya MOHBAD, all of them, yeah, MOHBAD's wife, gbogbo wọn, they have been from even before they carried MOHBAD and it's still in the morgue, they have been collecting from the public. Who suppose spy tí ọmọ èèyàn bá kú? À ní rírú ẹ̀ mọ́ o. Everyone that have lost a child, ò ní fọmọ dá wa lóró mọ́ o. À ní rírú ẹ̀ mọ́ o. That woman, she didn't get justice for her child. And that child is her last born, no. It's not the child has other one, so. Oh, ro, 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 ro. She never dressed good. Iya MOHBAD, one day I saw her. She was dancing now. Many of all the family of MOHBAD, they have been dancing now. If you see Baba Sylvester, you won't know he's a rich man. Ọmọ yẹn, ó take a toll on them. Go and check. Go and check all his interviews. You will understand me. This is somebody that has money, oh, seeking justice for his son. Talk less of MOHBAD's family. They are only that they just came to use the death of MOHBAD to seek money from the public. As they go chop, even their MOHBAD's friends, that's all what they used MOHBAD's matter to do. Àwọn tó really wá justice fọ́mọ wọn, ẹ̀mí gan, the man, woman die now. Obìnrin yẹn kú. She's dead. The woman lost her life. Ó kàn dùn mí pé abiyamọ tòótọ́, she shouldn't have died. Àbí what will I say? People like Iya MOHBAD should come and see who are the abiyamos. Ọlọ́run ò ní jẹ́ kí A lose ọmọ. You know, they said the woman couldn't, she can't get herself. She can't get herself. From that day, she kept saying, how would her child get justice? Remember the case of this woman. She has come to our platform before. What's this my darling's name? Mama. Ah, what's this my darling's name? Oh, you people know her now. She came to the platform. What's this my darling's name that came to our platform? Ah, my son's name. Oh, kí lorúkọ ọmọ mi that we fought, not Sylvester. The one that she also fought for her child. She was the one that started this. Which Primeboy? Is it Primeboy that we are talking about? She fought for her child. She came to our platform to talk now. Deborah, Mama Don Davis, God bless you. Those are mothers. Àwọn abiyamọ tòótọ́. Those are mothers. Those are mothers. Deborah, Mama Don Davis. In fact, she still mentioned this Sylvester's name the day she came to our platform. She still mentioned this Sylvester's name. That's why when I saw that this woman died, I had to ask. Ó ní kò get ara ẹ̀. See, don't Sylvester might be her last. But hey, Ọlọ́run ò ní finá ọmọ jó wa. Ọlọ́run ò ní finá ọmọ kó fi jó wa. Ọ̀tá ò ní finá ọmọ. They won't use our children to cut short our life. In Jesus' mighty name. I thought of Iya MOHBAD instantly. I said, ah! Rather, Iya MOHBAD came out. That native doctor. Oh, and she rada, rada. There was one useless voice note I saw that they are sharing here and there. And somebody sent it to me. I just carry useless voice note for my sites. Is that justice for their son? Is that justice for their son? Go and look at àwọn abiyamọ tòótọ́. Ọlọ́run ní jẹ́, may we not encounter, may we not experience anything near it. It's not easy. That woman, they said she has not been herself. Iya MOHBAD that went to Liam's party and was dancing. Never reached, MOHBAD never even reached 1 year for morgue where they put that boy there. Yeah, said she wọ́n kàn ṣe rádaràda ni. Játijàti. Ó kàn ṣe rádaràda. Àní wo, hold your head. May we not come through the wrong channel. Go and see, go and see. They said the woman not get herself. And I said to myself, ah, ó dẹ̀ láwọn ọmọ mi. But somebody then made me understand one thing. That do you know what it feels like when you feel, ah, I shouldn't have sent my child to that school. I should have been there. I should have been there. The guilt of, oh, if I was with my child, if my child didn't go to that school, if I had gone to pick him when they said he was sick, if I had swiftly taken him to the hospital the right time, just maybe I would have been able to save Sylvester's life. The guilt. Ìyá MOHBAD ò tiẹ̀ rí gbogbo àwọn family MOHBAD ò tiẹ̀ rí yẹn rò. Àwọn kan ń ṣe tiwọn ni. Ò tiẹ̀ rí gbogbo yẹn rò, ò tiẹ̀ rò pé look at the glorious child though that they lost o. Sylvester never even reached there o. Ìyá ẹ̀ dẹ̀ fi rònú. Ah, ó rò ó débi pé ẹ̀mí lọ.
Meanwhile, Mohbad son, àwọn yẹn kàn ń ṣẹlẹ̀, wọ́n kàn ń ṣòṣì, ń ṣe rádaràda. It took them almost 2 years before they just bury Sylvester. December, I made mention of it. But they just buried Sylvester. They just buried him because the father refused and the mother that no, the two of them, that they must get that justice. We now woke up and learned that ìyá ti fi ronú. Go and look at that man. If you want to say if you think I'm lying, how you will know that I'm not lying? If you know the man's name, Google it. Go and look at how God has blessed that man. But when he embarked on this justice for MOHBAD, for his justice for Sylvester, for his son, man yẹn gan, he doesn't even have time for his political ambition. Ó máa wọ t-shirt, ó máa wọ shirt, ó máa dàbí ará gáràjì báyìí. Man yẹn ò wá okay. For him, it wasn't the state o. It wasn't the state o. He not the state o. He is sponsored because he has the money. You understand? Everything to get justice for his child. That's what that man has been doing. Mama ọmọ yẹn tún, ó tún sọdá sọ̀hún. Sylvester Oromoni. Go and check his father. You will never see him. He has not dressed good since the demise of that boy. The siblings, they have not been normal. Go and check this story I'm telling you. Go and do your findings and come back and tell me. Rather, àwọn family MOHBAD, àwọn yẹn kàn ń gba owó, owó wá ń gbowó lórí social media, wọ́n ń jẹun tiwọn ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n kàn wá ń gbowó, wọ́n wá ń jẹun ni. They no, you understand? You can see that there's no drive for justice for their child. Everybody is just looking for how to chop. They are just looking for how to chop. Go on, you will never. Did you see anything like fracas in Sylvester? And the father is there, the mother is there seeking justice. Did you see anything like fracas? Did you see it? Did you see anything about, hey, you collect money, oh, you shaking it? No, and they have been seeking. If you don't believe me, just Google it. You will see how the man grants interviews on TVs, channels. He just buried that boy. December, almost 2 years. He refused to bury the boy. He refused to bury the boy. You will never hear any useless, the way MOHBAD's case there, the way people are doing it and turning it to even Wunmi to ask him, Wunmi, yeah, you can tell that the people around this boy, all of them, they are not abiamos. They are not even seeking what by the boy. Go and check. Go, just go. Go and check. It pained me that that kind of mother, ó lè kú. And you can tell it is the commitment they love. She feels that she has failed. They said, ìrònú, ìrònú. Could get, and that's her last child. Is the reason why I'm talking about this thing is because of particularly Iya MOHBAD. I know why she's the one I'm addressing. She should come and see a mother. Because most importantly, mothers are the most important thing being in the life of everybody. That's why they say fathers are just resemblance. Ìyá gangan, Is gold. Because we are the ones that carry this child. The child fed through us, lived in us for 9 good months. We feel it. We feel it. We feel it more than anybody. Simple, somebody beats your child. Kókò pa etí ọmọ ẹ̀. Do you know sometimes some mothers will come out from their body, even if the child is 40 years? That is how God made it. It is a special bond. So when you do not see that, you see, you will be thinking, ah, how can you kill yourself because of your child? Ah, then you don't know what it feels like. May we not experience what Mama Sylvester experienced. May it not be our portion. Then when you now see such situation and now see how somebody else in that same situation, how they handled and handling their own, you become concerned. Ṣe àbíàgbà àwọn ilé iṣẹ́ àbíamọ ni wọ́n, àbíàgbà ni wọ́n. What a family. That's how that woman died o. It's sad. They said she ìrònú. I wish I knew her. Ìrònú ti pọ̀ jù. They are not saying Iya MOHBAD should buy, but in their own display of abiamo, ẹ jọ̀ọ́, show normal. After they now came out and they were collecting car, they were doing rada rada orí burúkú. Is that normal? Is it? Do you think that the people that are even crying, that are running to an extent pé ẹ̀mí já, wọn ò rí justice, talk less of if the government is seeing all the nonsense shenanigans that the family of MOHBAD they are doing, do you think they will think that they are serious people? Of course, they will be looking at the people truly helping them to try and seek justice for MOHBAD. They will be looking at them as the ones taking the matter too seriously. Because the family of the boy, they are eating popcorn. They are doing rubbish. If Sylvester could not get justice with the position of his father, commitment and unity, how will someone like Iya MOHBAD that is not ready to seek justice for her child? I only have her to talk to because I see a mother tó jẹ́ abiyamọ, and I see their display of it's just what they can get, including the wife of MOHBAD. All of them. Can you see? Can you see all what they are doing? It's a shame on all of you, MOHBAD's family. Ojú gbà mí tì fún yín. Did you see Sylvester's family doing team? Did you see the family doing anything team? Did you see them do fracas? Did you see them coming to collect money from the public? Did you see them doing rubbish? And the orí burúkú. Did you see them doing that? No. Did you see them carrying it, do anything, all this nonsense? No. And the man has been fighting. The man has been fighting. Go and check it. You may not, probably, many of you didn't follow it up anymore since he just, I followed it. So, because, you know, Mama Don Davis case made me so close to things like this. Mama Don Davis case, if you remember, now so I glue with her. Until tomorrow, we are still like this. Go and ask her.
Myself and Mama Don David, we are still close. Because when the whole thing was ongoing, when we were seeking justice for Don Davis, there was no fracas. There was no fracas. People, I was talking, others people were talking from Igbo land, from Hausa land, everybody, we were supporting. And Nigeria heard us. There was no fracas. There was no fracas. This MOHBAD's case, I have never seen very irresponsible people, family like his own before. Very irresponsible. Iya MOHBAD, it is only you that I will address. Because you are supposedly meant to be the mother of Mo. You are a disgrace, you are a disappointment. Your family, they are a disgrace to the nation. MOHBAD's friends, they failed him, failed him, failed him. And his family, his immediate family, failed him, failed him. You, the mother, failed him the most. You, the mother, failed him the most. Come and look at the story of Sylvester. Their story, this child, with cases like this have happened in the past. Deborah is there. Go and see how she fought vehemently with the states. Due her child. They didn't cause fracas, you. They didn't cause discord in the community, in the society. They didn't come and be begging money, begging money, and be uselessing themselves. It's as if the minds of MOHBAD is about, is just what you people can get from the society. It's not about justice for Mo. Go and, you people should go and, I wouldn't be saying God, we people should, maybe you should die like, no. But abiamo, ó bury ọmọ yẹn, and she still cannot fall. She's not okay. This is family tó yẹ pé they've been fighting for the justice of their child. They have been spending money, private this, private that, still dragging. The man still did interview about 2-3 months ago pé Lagos State àwọn ò tí òun ṣì ọmọ òun, this, that, that must be done. Now they force that man to go and bury that child. Because 2 years going, I still justice for Sylvester. Mama yẹn ọ̀pá kò bá mọ́, who give up. She didn't get justice for that child. And she didn't come out coming to this girl. Ó ti fún mi ní mọ́tò, ó ti fún mi lówó jẹun, ó ti ṣe ilé, ó ti ṣe ilé, ó ti òun ti wà òkè, òun ṣe voice note ẹlẹ́yà, àwọn voice note òṣì. Àwọn voice note òṣì ránù. Who that one help? Who that voice useless voice note tẹ́ ń ṣe kiri, àwọn voice note yóò ṣì. Who that voice note help? I don't know the kind of poverty that is worrying MOHBAD's family. Oh, ah, ó pọ̀. That they had to exchange money for justice for MOHBAD. The poverty is too much. Ah, Damilola Taylor's case is different. I was in UK then. That one was spied by gang, knife, kinikan crime nìyẹn. Damilola, I know, in fact, it happened in Peckham. Ìrònú ló pa Mama Damilola. Ìrònú. Because thank God for CCTV. We were able to see it. Pé àwọn boys, àwọn Peckham, gbogbo nǹkan tí wọ́n ní Naira Marley máa ń ṣe ní London Peckham side yẹn gbà yẹn nìyẹn.
That area then. Àwọn ló pa boy yẹn. In fact, the father became a motivational speaker. In fact, many things, because of Damilola, the father became well known. That's how the mother to die. Ìrònú ni. Ìrònú. Abiyamọ. That's how that woman too tó ronú. Àwọn yẹn ò jáde o. Kó bẹ̀ sí tọrọ owó o. Kó bọ̀ sí ṣòṣì. Exchanging justice for MOHBAD with money and rubbish. The native doctor tó gbé wo ajá tó gbé jáde ní òun fún ní mọ́tò. Ó dẹ̀, oh, and she couldn't even think that is it normal for her to come and disgrace herself. Then next thing, they are sharing her voice note, and she said this, don't look for the justice for your child. As if anybody will who lose. Who lose? That boy, you can't enter heaven. That's if you even care. You people are useless people. Ẹ wá wo àwọn abiyamọ. Before one year gan, gbogbo yín ti ń ṣòṣì lórí social media. Ẹ wá máa gbáwájú, ẹ máa gbẹ̀yìn, ẹ máa da lérú, ẹ dàrọ̀. You people are doing hanky panky, divide and rule. Ẹ fi ń gbowó, ẹ fi ń ṣòṣì. When they brought you out, you are the one I have. I don't have anything to say to anybody. Because you are the one that I have something to say to. When I saw the demise of this man, the Ya Sylvester. Go and look, because they will say you don't understand English. They should translate to you. You are a terrible. If I look at this case, your family, you people are terrible. Nigeria should banish you people from Nigeria. Ó yẹ kó lé yín jáde kúrò Nigeria ni. Ẹ kó ṣì lọ. Nigeria should banish you people. Lagos State is even irritated. You think they are not seeing you people? How you people are disgracing yourself? How you are collecting car, collecting everything. You think Lagos State is not seeing it? You think Lagos State is not seeing it? They are seeing it now. They are seeing it now. How do you think they are not seeing that you are not serious? Àwọn yẹn ló ń wá justice for ọmọ wọn. Lagos State is seeing everything. Lagos State is seeing everything. Lagos State is seeing everything. And this family, go and see how they have taken Sylvester's case. Go and ask Lagos State how they held them. And they didn't come out to be doing all what you people are doing now for MOHBAD's family. You think they are not seeing all the things, all MOHBAD's friends, how you people are coming and just collecting money from people on the social, begging for money? They know. They know that as you are taking the matter, that's how they are taking it with you people now. Ẹ ṣáà lọ fún wọn lówó kó máa jẹun, wọ́n àti ń jẹun, ayé wọn ti tán nìyẹn. They are not after justice for their child. Oh, before 1 year, then they eat SARDF for baby. Oh, here's the one in Midlands. Now me you dey tell. I be that one I dey talk. That's why I came for Iya MOHBAD, to remind her that she should go and read Sylvester's story and go and see àwọn abiyamọ, not abiagbas. She should go and read Mama Don Davis story. Ó kàn dùn mí pé in the pursuit of justice for a child, the woman yẹn, ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn allowed it to penetrate her soul. Ó já síkú. It's paining me. Kò dùn mí ni. No, I mean all of them, Grace, not only Iya MOHBAD, all of them. I agree with you. But you know, like I said, we mothers, You know the importance of us. The importance of us. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe. You may not understand me very well, Grace, but may, by the grace of God, may we be around to take care of our children. Nobody will take our position in the life of our children. I beg you, I know what I'm saying. Motherhood ó ṣe pàtàkì nínú ayé ọmọ. Motherhood ó ṣe pàtàkì. It's important in the life of, and I beg you people, I beg you people, mothers, use this Sylvester's case.
洗洗涮涮，你要不身上一股冲一下子，然后睡觉去。
Oh, Chanya. Oh, yeah. Oh, Chang Chang.
11点了。
Oh, Shang Kang.
你
Oh, Shang Chang Tang Chang. Ìyàwó Mr. Kim bá wa sọ̀rọ̀. Oh, Chang Chang Yan. Yan yan. Achang chang chang ẹ bá wa mute ẹ ṣe. Achang kì í mọ ní achang kan. Achang náà chang náà. Ẹ bá wa mute. Ẹ bá wa mute. You can imagine ọmọ kékeré ní Sylvester o, 10, 11 ní o. Ìyá ẹ̀ rò bẹ́ẹ̀ yẹn, kò tí ì tẹ̀ sí jẹ́ wọ́n mọ́ o. Last born ni ó rò ó rò tán. Ah. Dùn mí, ìmọ̀ bó mo ṣe fẹ́ sọ ọ́. Ẹbẹ̀ bá wá ṣe sọ, ẹ bá mi gbà bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. When I saw the news yesterday, I thought of MOHBAD, Iya MOHBAD. Yesterday night, that was when I saw it. You know, I went to somebody that bereaved, you know, to console, condolence, to pay condolence. And so upon getting there, so we're telling the person gone is from Delta. They talked about the family of this boy. He said that ever since the demise of that boy, the family have not been the same. Please, sir. Please, sir. I don't know you. I don't know your family. Omoroni family. Please, sir. I know I'm not going to say don't continue to fight justice for your son, but hold the family. Please, sir. Please. They said you people have not been the same. It's not like MOHBAD's family, oh. They have been coming, they are eating. That's what they are doing, eating chicken leg, singing shashambele up and down, doing rada rada. They are not good example to the community, society. Please, sir, the Sylvester's older one, please, sir, hold the family, sir. Ah, please, Joe, sir. Please, sir. Please. They said it's not, you people have been chattered. Please, sir. In fact, they said even your political everything, that you don't put everything now. Please, sir. Please. Ẹ jọ̀ọ́. I know, I don't know how else. I can't say don't mourn. I can't say don't think about your son. I can't say anything, but I can just at least say, you now, you are the one left for these children. Mommy couldn't cope. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Please, sir. Sir, the children will at least have daddy around. The man yẹn ò ń wẹ̀. Ẹ má bínú sá o. As I he will talk on the interview. The children, àwọn ọmọ that he has sent to school, they are the children, they will be the ones speaking the English. They will be talking the older one that is in that school. So they didn't allow her go back to the school. That Bowen, abi Dowen College, Bowen or Dowen. Eh? Ha!
Mother died o, my co-philosopher, màmá yẹn kú. Wọ́n ní ó ti ó máa ó ronú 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 fi ronú. Kò lọ kó wá báwọn ìyá Mohbad, kó wá rí báwọn yẹn ṣe ń gba owó, wọn cash out ni wọ́n ń jẹun tí wọ́n ní. Ṣẹlẹ́yà babaláwo kan jáde ń gbé mọ́tò òṣì kan báyìí, ó gbé fúnra àwọn lóṣì sẹ́tì. Nonsense people. Àwọn onídọ̀tí olóòórùn ní dọ̀tí aláìníròònú set and group and company family. Nonsense people. Yeah, Mohbad, it's because of you that I came to talk tonight. I don't have anything to say to anybody else. It's not for you to go and buy. Yeah, you are saying they don't do your own, you won't find justice. You are not going to do justice. It's your business. Don't do it. Don't do it. Don't do it. All these nonsense things you are getting now. Gbogbo ẹ máa tó tán now. Gbogbo òṣì tẹ́ ń ṣe rẹ̀ wọ́n máa tó tán. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe lórí justice for Mohbad tẹ́ ẹ̀ ní jẹ̀yà ẹ̀. If it's money you people have come, you are getting and everything. But as long as that boy sees that you people are, it's not justice you are looking for for him, it's just to cash out. Ẹ máa fowó yẹn, ẹ máa fi treat àìsàn ni. Ẹ máa fi owó yẹn. Who is all eyes on me? Ẹ mọ̀ pé mi ò mọ̀ nǹkan kan ṣe ń bí o. Ẹ̀yin lẹ máa help mi o. Maybe Bob, who is all eyes on me? Ta ni wèrè náà? Sorry jàre. Ṣé ni yẹn ń bú wa ni? Bossman will do it. Bossman, I block her. I don't know the person no. Who is the wèrè tó ń sọ pé òun all eyes on me? Ẹ block ẹ dànù now. Don't let the person be causing trouble here.
Kò yẹ ó kú ẹbù ní àwọn family Wùnmí ni.
Ẹ block ẹ now. Bashorun, block the person now. Ẹ block wèrè dànù now. Kí ni? Okay, they will block her. Let them block her off. Àbí him or her, let them block the idiot off. Ọ̀rọ̀ Sylvester ni ó ń dùn mí gan o. Ó ń dùn mí gan. Ó ń dùn mí gan. I can Mohbad's family should go and look at family that think like that, that have experienced the sudden demise of a child or their son or their brother. Ẹ lọ, ẹ kó lọ kọ́ bí àwọn èèyàn ṣe ń wá justice. Go and see it. That man has been, and they have been seeking justice. So the man, 2 years almost, ló ṣẹ̀ṣẹ̀ bury ọmọ ẹ̀. I can't like, go and read it. Go and, if you don't know about it, go and do your investigation yourself too. Meanwhile, as e never reach 1 year where we see Iya Mohbad dey sing Shashangbele, where she dey chop chicken now. Abẹ́ ti gbàgbé ni. Àwọn ọ̀rẹ́ Mohbad gbogbo àwọn èèyàn á máa tọrọ owó. As if, you understand, they will be begging for money. Give me money, give me money. Ìyẹn àwọn ọ̀rẹ́. They make it look as if, so if Mohbad, so definitely it was Mohbad taking care of all of them during his lifetime. Ọmọ 26 years old tó ń gbé bùkátà gbogbo family ẹ̀. Ọmọ 26 taking care of the whole of the family, including in-law side, everybody. Ọmọ 26 ó gbé bùkátà àti ó gbé lórí Tinubu lé ọmọ 26. What a family. So when the boy kpai like this, àṣírí wọn tú ni. Wọ́n ní àṣírí ẹ̀kọ́ kì í tú lójú ewé, àṣírí tàwọn eléyìí tú. Ó bá gbé owó bá bọ́ sígbò, kàn tọrọ owó, kàn ṣòṣì. Ah, bó bá tiẹ̀ sọ pé ìṣẹ́ ni, ìṣẹ́ ò kì í pààyàn, ìṣẹ́ ò ń pààyàn. This their own is too much. Don Davis had case like this. They didn't turn it to fracas. So Mohbad's family turned their own to fracas.
Àwọn kọ́ dẹ̀ wá ń ṣe fracas ni. Mi ò gbọ́ rí. I have never heard that kind of thing before. That woman seek justice for her son. They pack inside. Sylvester too, no. Seek justice nìkan ni. Tàwọn MOHBAD ọmọlọ́mọ, àwọn ìyá MOHBAD, gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní team, bá ń ṣòṣì, bá ń ṣòṣì. Yeah, MOHBAD, you're a disgrace. That useless voice note that I saw that the people are helping you to share up and down. You are a disgrace to you. I can't play such rubbish on my platform. They are a disgrace. Mo bá ní disgrace. So when they call disgrace, you should come out and dance. Kò jójó ẹ̀sìn. You are a disgrace. With that thing, they can't find justice. Don't find justice. Don't find it. Don't find it. Collect cash. Ebi wọ́n ti gbé mọ́tò ṣá òṣì kan sí ẹ lídìí. Bí gbogbo yín gba mọ́tò ní ẹ collect cash ẹ bá ṣe ìyẹn náà ti tó nà. Ó ti gbógún ẹ nìyẹn. Àbí wíìlì tí wọ́n kọ fún ẹ nìyẹn. Kẹ́ gbà á, kẹ́ ṣe yẹn. My own is that anywhere you see MOHBAD mama, as long as you are seeking justice for MOHBAD, don't give her anything. She doesn't deserve it. Look at àwọn abiyamọ tòótọ́ tọmọ kú fún wọn. Ọlọ́run ò ní jẹ́ kí a lose ọmọ, wọn ò ní fọmọ dá wa lóró. Ẹ ti rí. Ìyá yẹn rò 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 rò. Àròkàn. Mama Don Davis, when her own happen, he nearly run mad. Ah, shebi I can say it. If you call her now, she will tell you. She doesn't know me from anywhere. It's this case that made me know Mama Don Davis. That a woman that stood, they carried her to court. Ó dúró báyìí ni níwájú governor wọn Akwa Ibom State. Pé, eh? Kumuyi, she stood alone to fight the whole of Kumuyi kingdom. If they talk wetin no make sense, she go come, ah, adájọ́ gbà mí o. Wọ́n fẹ́ gbé gbogbo ẹ̀gbá bẹ́ẹ̀ carpet o. Wọ́n ọ̀rọ̀ ọmọ mi o. She refused to collect anything from anybody. Wàláì mi ò fi parọ́. Mama Don Davis. Ọmọ ó ní mi ò ní o. Mọ̀ mi ò ní gbàbẹ̀ tẹ́lẹ̀. Mi ò ní o. Mi ò yó o. But justice yẹn mo máa gbà fún ọmọ mi. She refused. They try to do it behind ó ní no. All I want for my child is justice. Ìwé náà, she said she not go school. All this English you people are speaking, I don't understand though. I can't speak English, so I didn't go to school. But justice here, I know the meaning. I will get it for my child. And she did. She did. Kumuyi, as high and mighty as he is, as pé kinní kan, ó crush wọn ni with the power of the media and ìyá tó dúró pẹ̀lú òtítọ́ àti òdodo, not ṣàṣàmbélé ìyá, not ìyá bread and butter, not Bournvita ìyá, not people seeking money in exchange for the sudden demise of an innocent boy. What a terrible family. Nonsense. I just came to draw attention to similar case, a similar case, and what, hey, can you people help me bring down your voice, please? Can you come and close the door, Farouk, please? You know, I wanted to draw attention to Iya MOHBAD, that she should not think that we Abiyamos are not seeing what is happening. When it's time for her to collect things and to be eating from people, we are seeing her. But the justice for the child, we are not seeing her. And all those useless voice notes she's sending here and there. Ẹ jọ̀ọ́, ẹ ignore gbogbo ẹ̀. Ẹ má àwọn abiyamọ lélẹ̀. Àwọn abiyamọ. Go and look at my Baba Sylvester. Ẹ mọ̀ wá arúgbára ó fi bọ́mọ yẹn. Arúgbára ó fi bí ọmọ yẹn. Go and look at him after the demise of the child. Go and look at it. Máa yẹn seek justice ni. Ó máa lọ sí TVC. Àwọn tí MOHBAD, àwọn yẹn ń seek fracas ni. Kàn jà lórí social media. Àwọn ọ̀rẹ́ àwọn yẹn wá ń tọrọ owó. Lúkálùkù kàn ṣòṣì. Wọ́n fi justice for MOHBAD, wọ́n fi ń cash out. Owó làwọn fi ń wá tiwọn. Nonsense. A disgrace. Go and see it. Go and look at what that. Go and see. Go and just go and do your own investigative journalism or whatever you call. Go and do your own findings. Why are you not talking about Baba MOHBAD too? Is it Baba MOHBAD? Is it Baba Sylvester that died? Fina Rose. Is it Baba Sylvester that died? Abi you didn't see my caption? Is it Baba Sylvester that died? Iya Sylvester died. That's the power of mother. Father is Baba gbogbo ayé. Ìyá gangan ni wúrà. Father is for all. But motherhood, all of you looking at me that have good hearts towards me, eh? They will not stand up 5 minutes for you on the days of your children's celebration, including me. And all the goodness and favor of our children, aṣojú ẹ̀mí wa. Ìyá ṣe pàtàkì, ó ṣe kókó in the life of every child. The pains Sylvester mother felt that can take her life. Mind you, it didn't take the life of the father. That's what I'm trying to bring out here. Go and check it out. Motherhood is priceless. So when you see a mother in another position, yeah, I will call you out. Because for now, it's all about we are seeing MOHBAD's case ongoing. Father is father for all. But mother is priceless. Nothing can replace it. Nothing. So when you see a mother acting like Iya MOHBAD is acting, you should be worried. You should be worried. Oluwadarasimi says, Yeye Kudi, you are always talking the truth. Keep it up. You are a great mother and you are going to reap the fruit of your labor. Every abiyamọ. Amen. Oluwadarasimi. God bless you. I appreciate you. Motherhood. Please. Sylvester's case broke my heart again. Again and again. Because we lost that boy. We were heartbroken. They were seeking justice for him. They were not able to not get the justice for him. In the process, The father, they then decided they buried the boy when it was almost, oh, in fact, 2 years in morgue. He refused to bury the boy. Now the mother died a year after. He was buried December. And the people that know them from there, because I went to pay condolence to some family yesterday. I told you people, they are from that area. They gave me deeper insight that ever since that boy died, the family have not been the same. Ọmọ kékeré ni o, not as old as MOHBAD o, that was already feeding his family o. Family and friends, so he was their alpha and their omega o. They have already started eating the fruit of their labor on MOHBAD o. Who supposed even, is that not the kind of child that they are supposed to say, ah, they have broken their front tooth? But instead, we see what are we seeing? The display of what? Shenanigans in MOHBAD's family. But this family, look at their own life. It's paining me that the mother had to lose her life. Ó rò àròkàn, ó rò tán, ó rò jù. They have not said eating the fruit of their labor. Ọmọ ò tí kọjá tí 11, 10 o tó kú o. They don't even know if the boy will amount to anything o. Look at see how they seek justice for that one. And look at the one tó yẹ pé ọmọ ti di igi àràbà. Look at this family, àwọn MOHBAD family, Iya MOHBAD especially. How she is seeking her own child's justice. I rest my case. If they want, they should banish MOHBAD's family from Nigeria. Kó kó gbogbo wọn, kó tó wọn jáde kúrò ní Nigeria. Sorry guys, it's just what I saw that I said I must share with you people, and to call out Iya MOHBAD to come and see Abiamo. Not the kind of Abiamo that she is. Pikin never take mug. She's shenanigans. Native doctor dey give am cash, she dey show am, she dey do am, she dey eat shashambele, she dey chop chicken leg. Doing rubbish. Àwọn ará aláìníròònú ará Galatia. Wọ́n má fún wa ní ẹbí gbàjẹ́ ìsinmi. Ẹ pẹ̀lẹ́. Pastor Joseph, is that you? I didn't. Ta lẹ gbé sí ibẹ̀ yẹn sà? Ẹ pẹ̀lẹ́ sà.
Good evening.
Good evening. Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Yes, sir. Yes, sir.
The Lord will continue bless you.
Amen, sir.
You really, really amaze us. Thank you for the good job.
Yes, thank you, sir.
Thank you very much.
Yes, sir.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú family yẹn, especially Mama MOHBAD family. Ìran ẹrú ni wọ́n. Tẹ́ bá wo family yẹn from ìyá MOHBAD títí dórí àwọn tó kéré. Ìran ẹrú ni wọ́n. Ẹrú ò dẹ̀ ń dá rorí, wọ́n máa ń rorí fún ẹrú ni. Ẹrú kì í léwájú, ẹ̀yìn lẹrú máa ń wà.
Tọrọ.
Ẹrú kì í pè èèyàn ránṣẹ́, wọ́n máa ń pe ẹrú rán níṣẹ́ ni. Ẹrú èlòṣọ ọgbà, àlòkù aṣọ ló máa ń lò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹrú tó bá tó àsìkò kẹ́rú gba òmìnira, wọ́n máa ń fi ẹ̀sùn de ẹrú mọ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá dẹ̀ fi àwo gbé oúnjẹ fún ẹrú, inú ewé ló ti máa jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Because wọn kì í ṣe ọmọ òmìnira. Mo ṣe Ọlọ́run bá mi sọ̀rọ̀ kan pa wọn, mo wá ṣe fídíò kan fún wọn. Ọmọ mi tí mò ń lo picture yìí, òun ló bá mi jà, ó ní kí n lọ bring down that video.
Bẹ́ẹ̀ ni sà. Okay.
Ni mo ṣe bring down ẹ̀. Ìran ẹrú pátápátá ni wọ́n. Wọ́n dẹ̀ máa sìn abẹ́ ìsìn ìwúná máa wà tí gbogbo wọn fi máa jáde láyé. Nítorí ẹni tí Ọlọ́run rán sí wọn láti gbà wọ́n náà ti ṣe ẹ̀mí ẹ̀ ní sàrà yẹn. Wọ́n dẹ̀ tún wá kùnà láti wá nǹkan tó pa ọmọ yẹn. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, kò sí tó máa wọ aṣọ yìí mọ́nú wọn tó fi máa jáde láyé.
Àmín. Àmín kún fàyà kún.
Friday, mo ké more than 3 hours. Mo ń wo fídíò kan tí ọmọ yẹn ṣe. Àti bàbá, àti ìyá, àtẹ̀gbọ́n, àtàbúrò, àtọ́ǹkù, àti ìyàwó, gbogbo wọn ni mò ń gbé ṣépè lẹ́yọ kọ̀ọ̀kan. Léyìí tí mi ò ṣe irú ẹ̀ rí. Mo sì máa ń yọ bàbá sẹ́yìn. Mo sì máa ń yọ àwọn kan sẹ́yìn. But that Friday, gbogbo wọn pátápátá ni mo gbé ṣépè. Because irú ẹbí yẹn ń ṣe ẹbí tó yẹ kéèyàn tẹ̀ ní contact with, include the father side.
At all.
Because by the time I check, kò sí family bàbá kankan nínú àwọn tó ń wá justice. Is ní òye tí mo rí dáadáa. And they have their reason for not doing that. Ọlọ́run, ẹ ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kọ́lọ́run má jẹ́ kí Ọlọ́run fún wa ní ẹbí ìgbàjẹ́ kí n sinmi.
Bẹ́ẹ̀ ni sà.
Is the ẹbí tí Ọlọ́run fún bọ̀ yẹn. And you say something pé kán máa cash out o, owó yẹn àìsàn náà máa fi wò.
Yes, sir. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Sure.
Because wọn ò gba owó yẹn lọ́nà tó tọ́. Ìyá Mohbad, èmi expect ẹ̀ kó tẹ̀ lè ṣe bíi obìnrin, bíi akíkanjú pé ah, irú ikú wo ló lè pa ọmọ tí mo kúrò lọ́dọ̀ ẹ̀ ní àárọ̀ Friday bí àárọ̀ Saturday, lọ́mọ tí ò sick, lọ́mọ tí nǹkan kan ò ṣe, òun jáde, òun ní ẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ tàǹtà títẹ̀ ní tẹ́ náà lè tètè kínní kan. Ah, ọ̀rọ̀ yẹn máa ń fọ́ mi lórí ní gbogbo ìgbà tó bá ń play voice note yẹn tí n bá ń kọjá ní TikTok pé kí n dẹ̀ rí ẹnìkan tó máa bá mi wú àpólà agímọ̀yá yìí lórí látẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, she deserves it.
Ṣé wọ́n ń dì ẹ́ ni àbí ìwọ ló ń dìyàn?
Hey, mi ò gbọ́ rí. Mo gbọ́ voice note yẹn, ebi ń gbé mi ni. Mo ní kí ni gbogbo pálapàla yìí.
Mi ò gbọ́ rí láyé mi. Mi ò gbọ́ rí. Àwọn tí ò mọ ọmọ ẹ̀rí ń sunkún, wọn ń jára máa mọ̀ pé púpọ̀ 80% inú àwọn tó ń jára mọ́ra yẹn o, torí kí ìkòkò tiwọn náà lè kún ni o.
Bẹ́ẹ̀ ni sà.
But a sì rí àwọn kan tó ṣe pé lóòótọ́ àti lódodo náà ṣe ń ṣe kínni, náà sì ń ṣe kínni. Ah, mo pray kí Ọlọ́run kó ṣọ́ gbogbo àwọn ọmọ wa,
Àmín.
kán má lọ ṣíléyà
Àmín, àmín, àmín àdúrà.
nígbà tí wọ́n bá fẹ́ yan ọkọ tàbí yan ìyàwó.
Àmín. Àmín, àmín, àmín.
As for the fracas in justice for Mohbad, wọ́n ní tí ìlú bá tòrò dáadáa, olórí ibẹ̀ ní kẹ́ ẹ wò. Ẹni tó bá jẹ́ baálé tàbí baálẹ̀ nílùú yẹn, Òun ni kẹ́ ẹ gbóṣùbà káre fún.
That's right, sir.
Mo make a move kan ní December nígbà tí ẹnìkan ṣe fídíò kan and mo pe ẹni tó jẹ́ olórí Justice for Mohbad. Mo ní ẹ jọ̀ọ́, bí kinní yìí ṣe ń lọ, tó bá ti pọ̀ jù, ó máa ba nǹkan jẹ́. Ẹ ṣe ìwọ ẹ̀yin làwọn èèyàn yìí ń jà fún. Ẹ ṣe pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé kinní yìí kò yẹ kó rí báyìí, bó ṣe yẹ kó rí rèé. Àwọn ní no problem, no problem, no problem, no problem, I will do that. Kinní yẹn tún continue ní February. Mo tún ṣe the same thing. Ah, kinní yìí ti ń pọ̀ jù. Ẹ settle matter yìí. Cause kan ní gbogbo wa ń jà fún náà. Nígbà tẹ́lẹ̀ bá wá tí mo gbélé ìṣépè títọ̀ ń wá tán gbé ṣépè tẹ́lẹ̀ wá, nígbà wo la fẹ́ débi tá à ń lọ? Kò sí ẹni tó rí nǹkan kan ṣe sí i. Of recent, bí 3 months ago, I still make the same thing, the same move. The result that I had ni pé kálukú ń tajà ni. That is where tọwọ́ ibi tọwọ́ mi ti jábọ́ nìyẹn. Pé kálukú ń tajà ẹ̀ ni. Kálukú náà ló dẹ́ ń wá kí iyọ̀dún tòun. Àwọn ò ní nǹkan kan táwọn lè ṣe sí i. Ìfihàn pé náà, ìwọ tó bá ń jà fún justice lóòótọ́ lóòótọ́, if anything happen to you, you are on your own.
On your own.
Léyìí tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. So yes, now you are on your own.
Ẹ kú àgbà ṣe sà.
You are on your own.
Ẹ kú àgbà ṣe sà.
Tó bá ṣe pé a ti paná ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, bí kinní yẹn ṣe ń ṣẹlẹ̀ kò ní débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ ni.
A group ada wọ́n stop coroner for the more than 2 months now. Àárín yẹn sort. À ń bá àwọn kan tó ń ní another plan láti lè mú kí kinní yìí ṣeé ṣe, à ń bá wọn jà. À ń gbé wọn ṣépè. Ta ló wá ní common sense nínú wa, nínú àwọn tó ń jà àtàwọn tó stop coroner? That means pé those people wọ́n ti rí nǹkan kankan tí ò dáa tó dẹ̀ ń fẹ́ justice fọmọ yìí pé tá a bá lo agbára wa láti lè ṣe kinní yìí báyìí, ó ṣeé ṣe kí kinní yìí ṣẹlẹ̀, kí justice tá à ń wá yìí, ó ṣeé ṣe kó ṣẹlẹ̀. Every small thing, ẹnìkan l'accident o, ẹja dáwó. Every small thing, ẹnìkan ara wa ní nǹkan ń ṣe, ẹja support ẹ̀. Tí justice for Mohbad ò bá happen, ṣẹ́niyẹn ò ní wá solution sọ̀rọ̀ life ẹ̀ ni? Those are the terrible things táwọn people yìí ń ṣe tó ń irritate èèyàn, tó mú kórí máa fọ́ àwa tá a nírò rí ni o, tó ń mú kórí máa fọ́ wa. And again, ẹni tá à ń béèrè owó fún is on TikTok enjoying his life.
Hey, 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 music, please.
Ẹni tó ti fẹ́ kú lọ́sibítù ṣe ó lè ráyè login sí TikTok. We have to think twice, yeye.
Yes, sir. Mo ń gbọ́ yín, sir, pastor.
So that is what I see.
Ẹ ṣé.
It's very, very painful. It's very, very painful pé ọmọ yẹn kàn wá, ó kàn lọ bẹ́ẹ̀.
Ẹ kú àgbà. Bẹ́ẹ̀ni.
And that family, God has to punish them o. Tí ọmọ yẹn ò bá rí justice at the end of the day, tó dẹ̀ jẹ́ nípa shenanigans wọn ni.
Yeah, àwọn ni. Yeah, àwọn ni. Àwọn ni, àwọn gan ló ń dá fracas sílẹ̀.
Blockage tiwa, God has to punish them.
Bẹ́ẹ̀ni.
God has to punish every one of them tó bá wà involve pé ọmọ yẹn má rí justice. They have to pay price for it.
Bẹ́ẹ̀ni.
Bóyá ẹsẹ̀ wọn lọ́lọ́run máa gbà, bóyá ojú wọn lọ́lọ́run máa gbà, bóyá ọwọ́ wọn lọ́lọ́run máa gbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àfẹ́kọ́ lọ ń gbẹ̀mí wọn, bẹ̀tì kan wà láyé bí ẹni tí ò sí kójú wọn ráre.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó gbogbo wọn pátá. Sure.
Because rádaràda rádaràda wọn ti pọ̀ jù. It's getting too much. Thank you, Yeye.
Thank you, sir.
God bless you, ma. Well done for the good job.
Thank you. Thank you, sir.
We really appreciate you.
Thank you, sir. Thank you, sir.
Thank you, ma.
Thank you, sir. Ẹ ṣé gan, sir. Mr. King, you want to say anything? Àbí Mr. King ti sùn ni?
Yeah.
Sir?
Me, I'm high.
Ah, ẹ ti wà ní double standard. Ẹ pẹ̀lẹ́, sir.
Because I I went out with my business partner, kọ́ 14 rọ̀yàn. But I have to attend, I have to listen to you. Mo ń sùn, mo ṣe ń gbọ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ sir.
Well, we'll talk properly tomorrow.
Yes sir, ẹ ṣé gan sir. Ó dàárọ̀.
Okay. Yeah.
All right sir.
Okay.
Okay, so Moyo, àwọn tó kù ẹ dà, everybody dà, everybody bo ní gbogbo yín wà? You see people, you people there, because of, why I came out is simply because of Sylvester and then to call out Iya Mohbad pé kó wá rí. These people are seeking justice so for their child. Come and see how they are. Ah, wo ò fi justice ọmọ wọn, wo ò fi ṣe fracas o. But àwọn tí Mohbad, àwọn fi justice ọmọ wọn, wo fi ń ṣe fracas. Ó fi ń ṣòṣì. Ó fi ń cash out. Ó fi ń ṣòṣì. Àwọn kan dẹ̀ ń ṣe justice fún ọmọ wọn. A dẹ̀ ti rí àwọn tó ti ṣe tẹ́lẹ̀ náà. Wọn ò fi ṣe báyìí. What a family. Mo kọ́kọ́, I've thought about it. I said, ah, is it poverty? Is it poverty? Ló wá ṣe wọ́n pé ah, kí la lè rí gbà kí àtàwọn ọ̀rẹ́ Mohbad náà gbogbo wọn wá ti wá wọ́n ń tọrọ owó ni. Owó ni wọ́n ń tọrọ. Meaning that boy, the burden tó wà lórí boy yẹn during his lifetime, ó ju èyí tó wà lórí Tinubu lọ. I'm telling you, a 26 years old boy, a 26 years old boy, the burden on that boy, ó ju ti tó wà lórí Tinubu lọ. Yeah, Mohbad, you are the only one in this today's own. Ìwọ ni mo ọ̀rọ̀ ó dálé ẹ lórí. At the end of the day, wọ́n máa lé gbogbo family yín kúrò Nàìjíríà ni. Nígbà tí ó bá ṣẹlẹ̀ tán, ó máa lé yín kúrò because Nigerians will see you people for who you are. Nigerians will see you people for who you are. Nigerians will see it collectively. The society will see you people. And let me tell you, the state, Lagos State is seeing all what you people are doing. Because that's why Lagos State wọ́n ń wò yín, wọ́n á rí pé ẹ̀ ń jẹun náà, ẹ̀ ń cash out náà. Ṣé justice nìyẹn ń wá yín? Justice, ṣé justice nìyẹn? Wọ́n wo àwọn èèyàn, èèyàn ronú. Somebody think sotey, he think. Pikin wey never chop anything from her. Ó rò ó pé I bet she thought of pé she failed that child. Pé òun ò rí justice for wọn. Ronú, ronú, ronú. Ó dẹ̀, ó fi ronú, ó fi ẹ̀mí ẹ̀ lọ. I don't wish that for you. But that we are hearing, you are talking, if they don't tell you, you can't find justice. Don't look for the justice. Gbogbo owó tẹ́ rí, gbogbo nǹkan tẹ́ rí gbà nínú justice ọmọ yìí, gbogbo ẹ̀ báyìí nǹkan tí Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbádùn ẹ̀. Ẹ ní rí gbádùn. Gbogbo yín pátá nínú family ọmọ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Gbogbo owó tẹ́ rí ẹ máa fi mú gbó tán ni. Ẹ máa fi mú gbó tán ni. Ẹ̀yin ọ̀rẹ́, gbogbo yín pátá, gbogbo nǹkan kẹ́ ṣe fẹ́ gain tẹ́ fẹ́ fi owó tán ìfọmọ yìí pa, gbogbo nǹkan tẹ́ bá fi àgbàná ló máa wọ̀, àgbàná ló máa wọ̀. Everything tẹ́ ẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad tí ò jẹ́ òtítọ́, àgbàná ló máa wọ̀. Nigerians will soon, they are going to, you people will see. Wọ́n máa dáwọ́ pọ̀ báyìí, wọ́n máa fi nà yín ni. Nigerians will see you people for who you are. Go and see how Sylvester's father and mother, you, Mama Mohbad, go and see how a mother, how she stood. Go and learn from Iya Don David. Go and ask Iya Don David the path she took to get justice. Ó sọ ni, ó ní tóun bá máa kú kóun kú. Ó ní as long as owó àbẹ̀tẹ́lẹ̀ ó gbà. She refused to collect money from anybody. Ó Ó dúró tán báyìí ni state governor gbogbo ó ṣe sọ ní owó ògbóyìnbó. Speak English. Speak what I can understand. I can't speak English, but I know what I want. My justice for ọmọ òun, Don Davis. She's alive. But owó lẹ́yìn gbà náà. You are collecting money now. Owó lẹ́yìn fẹ́ justice for ọmọ now. That's what you people want. Ah, me, Pastor Joseph sọ nǹkan kan sìn. Ó dẹ̀ make sense. That to think of it, it's true now. We are not really seeing the Aloba family too. Father side too, we are not seeing them seek justice. When they say father side, they are mean, it also mean Adura, Blessing, all of them. They are not seeking justice for the, and the of course, Aloba has family now. The man has siblings now. And that's true. Go and look at Oromoni family. Go and see them. When they were, anytime they interview the man, àwọn ọmọ yẹn ló sọ̀rọ̀. Bàbá òyìnbó bàbá yẹn, àwọn ọmọ yẹn ló tún bá wọn sọ. The mother will just be there as pé I want justice for my child. They hired everything. Investigation o, lawyer o, doctor o, the kíní kan, everything. You people prefer Iya MOHBAD now. If they give her money that they should go and get an investigative, Iya MOHBAD will prefer to keep the money. She's building house. Ó ń fowó kọ́lé. They said the money they are getting, they are ó ṣàǹsá gbogbo wọn ó kọ́lé. Iya MOHBAD is building house. She's doing competition. All the money she's getting for justice for MOHBAD, yeah, she's using it to build house. Ó ti ro àwọn ọmọ tó kù pin pé àwọn yẹn ò lè jèrè àwọn yẹn. They are building house. It's what they can get that they are doing. They said Iya MOHBAD, I quote me, tell her to come out if I'm lying. She's building house. All the money they have been collecting, they are building house. They said Lagos State, the money they gave them that time, òun ló ń lọ wájú. Ṣebí they give Cynthia abi CY give Iya MOHBAD from the money now. Ṣebí they gave Iya MOHBAD from the money. Gbogbo wọn ń gbowó ni. Gbogbo nǹkan tẹ́ bá ṣe, tẹ́ pé true MOHBAD lẹ fi gbà. Aláì ọmọ yẹn bá ó máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín. I'm telling you. Ó máa gbà gbogbo èwo àgbàná ó máa pè sínú owó yẹn. Because ẹ ń ṣe, you are not good family. You people are not good to that boy. Ẹ ṣẹ̀yìn, ẹ ṣe wájú ẹ̀ dáadáa, ẹ ṣẹ̀yìn dáadáa náà. Ẹ ṣe wájú dáadáa, ẹ ṣẹ̀yìn dáadáa. Sylvester is her last child, but she can't get over his dead mate. They are so, I'm telling you, new math. I know the somebody I went to greet yesterday. They are from that their Delta. They are the one that told me. They said the woman that she they have not, the family have not been okay since the demise of that boy. Don't you know that when your family love you, it's not easy. This one, MOHBAD's family, they don't love MOHBAD. Oh, love MOHBAD. They only love money. Iya MOHBAD, that when they call her to come and talk somewhere, they promise her money. That's when she will come and talk. Vagabonds. When they promise her money, she will talk. I should drink water. Oh, ẹ má jẹ́ kí n mú mi sìn. Thank you. Then they promise her money. That's what she's cashing out. All of them knew, but today's talk is about her because I look at Sylvester's mother's case. Ah, ó dùn mí, ara mi ò balẹ̀. Mo ní, ah, èèyàn ronú ọmọ ẹ̀ títí, ọmọ tí ò tí ì jẹun ẹ̀, ẹ̀mí dẹ̀ pin lórí ẹ̀.
Meanwhile, ìyá Mohbad ó ti ń jẹun ọmọ, ọmọ alálùbáríkà. Ìyá Mohbad ẹ̀mí ẹ̀ ò pin, kàkà bẹ́ẹ̀ ó ń cash out ni. Ó tún ní kóun àti native doctor òun kọ́ jáde kí ẹ̀ wá máa present mọ́tò òṣì fóun, mọ́tò ranù òṣì, mọ́tò jagbajantis. Àwọn olè, thieves, terrible family. And you think Governor Sanwo-Olu is not seeing all you people's nonsense? Á pé ṣé àwọn eléyìí ló ń wá justice? Ẹ kó ṣì lọ́jọ́, ẹ kó ṣì dànù. Àwọn eléyìí ló ń wá justice? Àwọn tó ń ṣòṣì yìí ló ń wá justice? You think they are not seeing all the rubbish you people are doing? They are not seeing all the money you people are cashing out on the social media? They are not. They are seeing it now. They are seeing the useless things you people are doing on the social media. You family of Mohbad. They are seeing all of you. You are making a mockery and a fool of yourselves. A mockery and a fool of yourselves. They are seeing it. The government, they are looking at you people and wondering when the people that own the child are not, they are cashing out. So if the society is saying something, they won't answer because we are third parties. They are looking at the family of the boy now. Àwọn eléyìí, ṣé àwọn eléyìí ń wá justice? Ní tó mú ẹsẹ̀ adìyẹ tó wá ń jẹ tó ń sọ kàṣàmbélé wèrè òṣì kan. I beg to take my leave. I rest my case. It's the heart of Sylvester Small ló jẹ́ kí n wá fún, and you know, ló jẹ́ kí n wá kọ̀ wá fún ìyá Mohbad ní ọ̀rọ̀ ìṣítí. Nǹkan tí ọ̀rọ̀ yẹn kò ó dífá fún ìyá Mohbad ni. That's all. I look at that young boy. I see a family tó ní ìfẹ́ and they have money o. They have money o. Àwọn eléyìí lówó o. Wọ́n ń ṣe tálákà mania o. Bẹ́ẹ̀ pé ṣe ló dàbí pé the way they Mohbad's family, as if they even happy that Mohbad died so that they can get money. Do you understand? That's how they are behaving. And his friends too. Ah, boy yẹn wà láìtàláì, àárín àwọn ọ̀tá ló wà. Kọ́lọ́hun tó mú lọ sinmi. Kò sí láàárín àwọn olólùfẹ́ rárá. It's so sad that he tattooed all these nonsense people on his body. And you know, to do tattoo is very painful. When you engrave people in your heart, that's where you will type their name on your body. Bí orí ẹ̀mí ẹ̀ ló kọ sí, inú ìrora ló fi gbé sí ara. Àṣà àwọn gbogbo àwọn tó gbogbo wọn ẹjọ́, ṣé ó yẹ kọ́mọ yẹn ṣe gbogbo kíní yẹn sára ẹ̀? Especially Abosede, the mother. I will continue to lay emphasis on you because I know motherhood kò ń ṣe nǹkan you can't tackle mothers. Bàbá jígí ni, màmá gógó ní kókó. You are not a good mother. You are not a good mother. Ah, when you are not a good mother, what can we say about the others? We can't say anything. Because you, Gogo, you are the worst mother I've seen in this my lifetime. And I don't want to ever see anybody worse than you in terms of motherhood. I don't pray. Because children deserve better and the best. That your useless voice note that you sent around, that they should help you be posting around, I got it. They sent it to me. When I was listening to it, I was abusing you per second, per second. And it's a useless voice note. I can never play it on my platform. If I play it, I will wound myself. Àṣìṣe ni. It's a useless, Don't seek the justice for your child. It's your business. Don't seek it. But the money you are using to build us, the money you people are collecting up and down, ẹ máa ṣe, ẹ máa regret here. You people will regret it. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀. Àwọn abiyamọ wọ́n wò yín. Ẹ máa regret ẹ̀. Nǹkan ẹ sọ pé ẹ béèrè tó bẹ́ẹ̀. Ó wù yín gbogbo ilé babaláwo tẹ bá mọ̀ ní kẹsà lọ. Wọ́n máa wo, they will disappoint you people in the end. Ìyá òṣì, family òṣì, family jàtijàti. Pastor, ó dàárọ̀ Moyo. It is well with all of us. Go and hello.
Good night, ma. Ẹ ṣé ma.
Good night, sir.
God bless you, ma.
Yes, sir. Go and read Sylvester's. Go and read Sylvester's story. Go and read the background. You people will understand my pains about Mohbad's family, okay? Ẹ lọ ka story ọmọ yẹn, kẹ́ lọ understand why you compare that family to Mohbad's family. It is sad. I feel so sad for Mohbad. It's sad. Ọmọ yẹn kò wá sílé tó dáa rárá. Pẹ̀lẹ́ Mohbad. Ọlọ́run á túbọ̀ máa fọ̀run kẹ́ ẹ. Ọlọ́run á yan ètò bó bá tún padà wá. Ọlọ́run á fún ẹ ní àwọn family tó dáa. Ọlọ́run jọ̀ọ́ bò pẹ̀lẹ́. O bàbá ilé tó wá tó ti wá ilé jàtijàti ni. Ó dàárọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.